Ẹ̀yin èèyàn wa, ó ń rúgbó bọ̀ o, wàhálà ń rọ̀ dẹ̀dẹ̀ bọ̀ o, wàhálà ń rọ̀ dẹ̀dẹ̀, ó ń rọ̀ dẹ̀dẹ̀ lókè. Now, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ dójú ẹ o. Tẹ́ ẹ bá rí tí àwọn kọ́sítọ́ọ̀mù tí wọ́n gbà lónìí nílùú Èkó ní nǹkan ìjà ogun, ẹ̀rù Ọlọ́run ó bà yín. Wọ́n láwọn nǹkan ìjà ogun tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n ń smuggle nǹkan burúkú wọlé. Àwọn ìbéèrè kan wá wà tá a béèrè: àwọn wo ló wà behind nǹkan ìjà olóró èyí tí wọ́n ń kó wọlé yìí? Ibo ni wọ́n ti ń kó bọ̀? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Ibo ni wọ́n ń kó lọ? Ẹ má gbàgbé o, ìlú Èkó ni wọ́n ti gba àwọn eléyìí o. Ẹ mọ border bó ṣe pọ̀ tó Nàìjíríà. Automatically, àwọn kan ti wọlé, àfi tá a bá ń tanra wa lókù. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó dẹ̀ kọ́sẹ̀ yìí náà ní early this week àbí late last week ni wọ́n gba àwọn nǹkan ìjà ogun náà burúkú lọ́wọ́ àwọn èèyàn kan lókè ọ̀yà lọ́hùn. Ṣé bí yìí tí wọ́n rí gbà ni wọ́n gbà? Ẹ̀yin èèyàn, ìkan yẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ sàríà yìí, ṣé kò ní dógun lẹ́lẹ̀ Yorùbá? Ṣé ọ̀rọ̀ sàríà yìí, ṣé kò ní dógun lẹ̀? Fọ́nrán kan ń bẹ ń bì tí mo rí níbi tí ẹ tó jẹ́ olórí MURIC, tí bàbá yẹn ti ń sọ̀rọ̀ fitafita. Bàbá yẹn dé level kan, ẹ wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ògùn àti gómìnà ìpínlẹ̀ Ṣòǹdó ní àbẹ́kìtì, wípé àwọn yẹn wọ́n ń declare, wọ́n sọ̀rọ̀ àwọn ò ní gba sàríà láàyè, wípé any attempt báyìí láti má jẹ́ kí sàríà kó ṣiṣẹ́, pé wàhálà náà fẹ́ dálẹ̀, ogun náà fẹ́ dálẹ̀. Ẹ̀yin èèyàn wa, kí ni ìtumọ̀ eléyìí? Ṣó yẹ kí ìjọba sọ̀rọ̀ báyìí àbí kò tí ì tó level tí wọ́n sọ̀rọ̀? Bẹ́ẹ̀ bá gbàgbé, mo ṣètò kan lánàá àbíjẹta kọ́ nìyẹn, táàfáà kan náà ti ń pariwo lẹ́kọ̀ọ́ pé kò ló yẹ kó jẹ́ kọta sàríà. A dẹ̀ ti pariwo pé kí gómìnà Sanwó-Olú náà kó náà sọ̀rọ̀ bí tèkìtì ti sọ̀rọ̀, bí gómìnà Ọ̀yọ́ Ṣèyí Mákindé bò náà ti sọ̀rọ̀ wípé àwùjọ wa rèé, àwọn èṣe àyíṣàwùjọ mùsùlùmí, secular country òun ni country yìí, níbi tó oríṣiríṣi ẹ̀sìn wà, tí ò sì sí ẹ̀sìn kan tó lágbára láti impose òfin tiẹ̀ lé àwọn ìyókù lórí. Ẹ̀yin èèyàn, màá fọlọ́ ń bẹ̀ yín, ẹ bá ń share fídíò yìí, ẹ jẹ́ kó rìn dáadáa. Ewu ń bẹ lóko Alóńgẹ́, lóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ṣẹ́rí ìrànlọ́wọ́ kan tẹ́ ṣe ni wípé ẹ máa bá mi share ètò yìí, ẹ jẹ́ ó go far gan-an, ṣùgbọ́n ẹ jẹ́ àṣẹ báyìí torí mi ìfẹ́ gbà yín lákòókò pọ̀. Àwọn in tí mo fẹ́ gbéyẹ̀wò, tí mo fẹ́ sọ lórí ètò yìí, mo fẹ́ sọ in a very few minutes so that kò ní sú ẹ̀yin èèyàn láti wò. Now, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ tí olórí MURIC, ẹ jẹ́ gbọ́rọ̀ tó sọ, ẹ̀yin náà wà máa judge. Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀ yẹn, ẹ máa comment, ẹ máa comment bóyá ó ti yá kí ìjọba sọ̀rọ̀ àbí ò tí ì yá. Ṣé Muslim Muslim táwọn èèyàn ń pariwo lọ́jọ́ sí ticket, ṣé n tó fẹ́ sábà jáde ẹ̀ ní àbí nǹkan míì wà ń bẹ̀ ni? Because ẹ bá wo ariwo sàríà ní South West lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àbí ìgbà tó yẹ pé kì í ṣe ilẹ̀ Yorùbá yìí láti wà tẹ́lẹ̀ bọ́. Ẹ má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ ń gbé fọ́nrán ilé ìwọlé kí àlàyé mi, atótónu mi, ó lè yé ẹ̀yin èèyàn wa, kó lè yé yín. Ẹ kọ́kọ́ bá ń wo eléyìí náà, ẹ máa comment, ẹ máa share, ẹ kọ́kọ́ wo eléyìí náà ẹ̀yin
Sharia court. That's why we started the Sharia panels, and then the hullabaloo began. I think it smacks of selfishness, it smacks of ignorance. And of course, it is an invitation to chaos. In particular, we have Yoruba Nation activists threatening Yoruba Muslim leaders in Yoruba land. That gentlemen of the press, you will be failing in your duties if you do not come out with the truth.
Now, ẹ̀yin èèyàn, ṣẹ́rọ̀rọ̀ yìí, ẹ jẹ́ máa gbìyànjú láti máa ṣe analysis ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ gbọ́n tí bàbá yìí sọ. Fọ́nrán yẹn gùn, èmi kàn gé díẹ̀ bẹ́ẹ̀ ni. Now, ẹ sì gbá àwọn ibìkan náà lọ́wọ́ ẹ̀yìn ẹ̀. Bàbá yẹn ní wípé Any activities, any opportunity táwọn èèyàn kan bá fẹ́ lò wípé láti má jẹ́ kí sàríà ó ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá, àwọn ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá, Lagos State, Ògùn, Ọ̀yọ́, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, wípé bí ìgbà tí wọ́n fẹ́ dá wàhálà lẹ̀, pé wọ́n fẹ́ dá wàhálà lẹ̀, bí ìgbà téèyàn múra ogun ni. Ṣé bẹ́ẹ̀ gbọ́ lẹ́nu bàbá ẹ̀? Ẹ gbọ́ now, ṣé bí ìjọba ń bẹ ń lù? Ẹ̀yin èèyàn, àní ẹjá máa béèrè béèrè, kí ló fariwo sàríà? Kí ló fariwo sàríà? Nǹkan kan tó dẹ̀ mí lójú tí mo dẹ̀ mọ̀ ni wípé Nàìjíríà tá a wà yìí, Nàìjíríà yìí kì í ṣe orílẹ̀-èdè mùsùlùmí o, àbí kì í ṣe orílẹ̀-èdè mùsùlùmí? Now, bàbá yìí ń sọ ń sìn wípé gbogbo akitiyan láti má jẹ́ kí sàríà ó ṣeé ṣe nílẹ̀ Yorùbá, pé wàhálà ló fẹ́ dálẹ̀, pé tó àwọn mùsùlùmí ni. Ṣé Nàìjíríà ò lófin ni tó fi wá jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tají wípé sàríà yìí sá náà fẹ́ máa lò nílùú tó lófin? Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń jọ́sí, Gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀ ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ launch sẹ̀ríà court kan ní Ọ̀yọ́, nílùú Ọ̀yọ́ ńgbà yẹn, gbogbo àwọn ọmọ Yorùbá dìde. Now, ọ̀rọ̀ yẹn ó ń bí àwọn ará bí, ó ń bí wọn nú pé gómìnà yẹn takò. Now, wọ́n tún ti wá àwọn Yorùbá Nation mọ́. Wọ́n láwọn Yorùbá Nation wọ́n wọ́n attack àwọn mùsùlùmí. Ẹ gbọ́, Yorùbá Nation wo ló attack èèyàn? Ọlọ́mọ sàánú yìí o. Ẹ gbọ́, ta ló ní mùsùlùmí lọ tó ní káwọn mùsùlùmí kán mọ́ gbégbé ayé tó fẹ́ gbé? Ẹ gbọ́, ta ló díra wọn lọ́wọ́? Ìlú wo ni wọ́n ti ní Yorùbá Nation, àwọn tó ń ṣe Yorùbá Nation ti attack èèyàn? Tó rọ́rọ̀ yìí lójú tèmi, bí ìgbà téèyàn fẹ́ máa mátàrí mátàrí ni. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ onílùú náà láwọn ò fẹ́ sàríà, pé sàríà kò lè work ilẹ̀ Yorùbá. Bí ìmáàmù ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ irun pọ̀, ìmáàmù ilẹ̀ Yorùbá gan sọ pé eléyìí ò lè work. Wáyì tó fi jẹ́ pé irú àsìkò yìí ní gbogbo wọn awítà ìwítán náà, Sultan Sókótó náà, àwọn náà tún sọ̀rọ̀, àwọn náà ń sọ̀rọ̀. Ṣé àbájáde Muslim Muslim ticket rèé? Because I could remember báwọn èèyàn kan wọ́n against ẹ̀ gbà yẹn. Why all this ariwo? Ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ̀yà máa gbọ́ síwájú lọ, ẹ̀yà máa gbọ́ síwájú lọ, ẹ máa gbọ́ ẹ̀yìn èèyàn.
Because nations born when truth is hidden away. And this is the beginning. When Muslims are attacked, if Muslims are attacked, those Muslims, the rest of the Muslims will not sit, will not watch quietly. And it is irresponsibility on the part of the chief executives of the states in Yoruba land to come out openly to declare that Muslims want to
Ẹ dúró ná. Now, ẹ jẹ́ ẹ sọ nǹkan kan fún wa. Mo yìí ń tẹnumọ́ nǹkan kan tí màá dẹ̀ sì tẹnumọ́ láti mọ̀ sọ. Kò sí ìdílé kan tẹ́ ẹ máa délẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ní rí mùsùlùmí, tẹ́ ẹ̀ ní rí Kìrìsìtẹ́nì, tẹ́ ẹ̀ dẹ̀ ní rí àwọn ẹlẹ́sìn àbáláyé. Ta wá ló wá attack ara wọn? Ta ló wá attack àwọn èèyàn? Kìrìsìtẹ́nì wo lẹ ti rí tó lọ attack mùsùlùmí? Àbáwọn ẹlẹ́sìn àbáláyé wo lẹ ti rí? Èmi ò rí wọn. Bẹ́yìn bá dẹ̀ rí wọn, ẹ gbé wọn jáde. Torí bàbá yìí sọ ń sìn pé tó bá attack, ta ló wà attack lórí kíni? Àwọn èèyàn láwọn ò fẹ́, àwọn ò fẹ́ sàríà. Ẹ bá lè máa lo sàríà nu yàrá ẹ̀, kó máa lò ó, kó sàmọ́ ti fi àfẹ́ èèyàn kan. Àwọn èèyàn dẹ̀ ní ẹ má gbé sàríà wọ̀lú. Ọba Ewì Ọ̀fadú Èkìtì láwọn ò fẹ́. Àwọn tìlú Ọ̀yọ́ náà dìde, wọ́n láwọn ò fẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, the first citizen nípínlẹ̀ Ọ̀yọ́, ó lóun ò gbà sàríà láàyè. Kí wàá ló fẹjọ́ nù yẹn? Bàbá yẹn tó wá pèdè kan pé ó máa jẹ́ responsibility fún executive Ìyẹn èmi làwọn governors, president àtàwọn báńbá lọ tí wọ́n bá ẹ já máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Establish Sharia courts. There was no such information. But because they want to trap the Muslims, they started shout like somebody like Makinde here, the governor of Oyo State. Somebody like Abiodun in Abeokuta in Ogun State. He also issued a threat and said there was nothing like Sharia. We
Now, no, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi bì, kí ni threat nínú ọ̀rọ̀ ilé? Kí ni threat mẹ́? Èmi ò rí threat nínú ọ̀rọ̀ yìí, bí ìgbà téèyàn kàn ń ṣe àtàmọ́ mátàmọ́ lélẹ́yìí. Àwọn aráàlú náà sọ̀rọ̀, wọ́n láwọn ò fẹ́ sàríà. Ẹ bá fẹ́ ṣe sàríà, Sàǹfàrà ń bẹ ń bẹ, Sókótó ń bẹ ń bẹ, Saudi ń bẹ ń bẹ, káwọn máa lo sàríà bẹ. Ilẹ̀ Yorùbá níbí náà. Why all this noise lórí sàríà? Àwọn kìíní burúkú àwọn Fúlàní pa darandaran jíyàngbé jíyàngbé yìí, wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ burúkú kan nípínlẹ̀ Èkìtì. Mo rí àwọn news yẹn lẹ́ni nípínlẹ̀ Ondo. Gbogbo àwọn èèyàn ń bẹ ń bẹ. Àwa solution sí yẹn, ẹ wá gbé, àwa gbé ẹ̀sìn wá, ẹ wá fẹ́ máa yà wá. Ọjọ́ tí mo kàn tí ẹ ti gbọ́ tọ́rọ̀ ẹ ti bí mi pé wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́, ó ní tán ti sọ wípé mùsùlùmù, ẹ tó bá jẹ́ mùsùlùmù lọ́mọ ìyá ara wọn. Ìwọ tó bá ti ṣe mùsùlùmù báyìí, bó bá kàn tiẹ̀ ní mùsùlùmù nínú ẹbí ẹ, ẹ sọmọ ìyá mọ́. Wọ́n dẹ̀ gbé ẹ̀sìn wa láti wá divide wa, láti wá dà wá rú. Inú ìlú yìí làwa gbé, la gbé dàgbà. Nígbà táwa ń dàgbà bọ̀, tí ò sẹ́lẹ̀yàmẹ̀yà, tí ò sẹ́lẹ̀sìnmẹ̀sìn, mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àjọ ń gbé papọ̀, àjọ ń jẹun papọ̀, àjọ ń ṣe gbogbo papọ̀, nǹkan ò dàrú. Ẹ wá dé nsìn, ẹ wá fẹ́ dabarú gbogbo ẹ̀. Ìlú tàlàáfíà wà, ẹ sáà fẹ́ da gbogbo ẹ̀ rú. Àwọn aráàlú sì láwọn ò fẹ́ sàríà, ò sì lè dúró tòótọ́. Eléyìí ò ń ṣe threat. Sàríà ò lè dúró, sàríà ò ní ṣiṣẹ́ ní South West. A fẹ́ sàríà. Ẹ tó bá fẹ́ lo sàríà, kó máa lọ sọ ilẹ̀ Yorùbá níbí, kì í ṣe ilẹ̀ Saudi. Ẹ já máa gbọ́rọ̀.
Yeah, and of course, we like to say that we will continue to press for the Sharia panels. The Sharia panels in existence will not close. And any attempt to close them will be a declaration of war on Muslims. Because
Now, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ tó gbọ́dọ̀ bàbá ẹ̀ sọ, wọ́n ní wọ́n ní close yìí, pé any attempt láti close ẹ̀, pé it's a declaration of war. Kí ni war nù ilé yìí? Ọlọ́mọ gbà mí o. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, gbogbo ẹ̀yin gómìnà, ẹ jẹ́ tètè sọ̀rọ̀. Wọ́n ní wọ́n foko omi sọ̀nà, ọjọ́ kan la máa ń kọ̀. Díẹ̀díẹ̀ dẹ̀ ni wọ́n, pẹ̀lú experience tá a ti rí àwọn North tí wọ́n ń lo sàríà gan, kí la achievement, kí lórí ire tó dé bá wọn? Now, mo ní fọ́nrán kan bì tí màá fi hàn yín lónìí, kẹ́ lè mọ̀ wípé àwọn tó fẹ́ ṣe sàríà, àwọn tó fẹ́ ṣe sàríà, ó yé wọn ní tí wọ́n ń ṣe, ó ṣe kí ni, ó yé wọn. Àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀ láwọn ò fẹ́ sàríà náà, ní táwọn náà ní tí wọ́n ń ṣe, ó yé wọn, ó yé wọn. North nìyẹn tó ti ń lo sàríà, Sàǹfàrà láti jọ yìí tó ti ń lo sàríà, kí lá achievement tó di kínákíná rí gbà mú sàríà? Ìyàmọ́yà. Now, ẹ̀yẹ wo ẹ kí n tó tẹ̀síwájú fọ́nrán yẹn, ẹ já jọ wo fídíò yìí.
The lawmakers expressed displeasure with the Registrar of the National Board for Arabic and Islamic Studies, Mohammed Abdullahi, over non-remittance of over 300 million naira revenue generated to the Consolidated Revenue Fund.
Ẹ̀yẹ wo, ẹ wo fídíò tẹ́ ẹ gbọ́n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́?
We were able to pay 30
30 million naira.
30 million naira.
Out of this 410. To conduct an exams in a year, they are saying they have spent 380 something million. And we are here to collect another budget from the federal government. Haven't contributed just 35 million. And if they ask for their budget there, they'll be telling me in the region of 10 to 20 billion naira.
5,963 members of staff arranging for one examination in a year and being paid 8.5 billion.
And now generating only 410, out of which you remit only 35 million. There is a need to look deeper into what this is about.
The committee resolved to set up an ad hoc committee to investigate activities of the institution and
Now, ibi tọ́rọ̀ wa tó ti máa ń dùn mí gangan lélẹ̀, ẹ̀yẹ wo ẹ̀ka yẹn o. Nínú àwọn ẹ̀ka ìjọba tí wọ́n ní kó bójú tó ọ̀rọ̀ àwọn bóyá exam onímùsùlùmí àbí nǹkan kan, ẹ wo adúrú owó tí wọ́n kó jẹ́ mẹ́ yẹn. Àwọn tó fẹ́ lo sàríà rèé o. Sàríà yẹn ò ní ká má lu jìbìtì o. No, let's just be sincere with ourselves. Ẹ wo orílẹ̀-èdè táwa yìí, ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà táwa yìí, ẹ já bira wa léèrè. Àwọn tó ń darí wa nílùú yìí, Christian wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀. They are the majority people tí wọ́n ń darí wa nílùú yìí. Ẹ̀yin wá wo ayé ìlú bó ṣe rí, ẹ wò bó ṣe bàjẹ́ tó. Ẹ wo corruption everywhere. Nínú wọn gan àfáà ń bẹ ńbẹ̀, nínú wọn gan pastor ń bẹ ńbẹ̀. Bọ̀ gbogbo kan jẹ́ pastor, wọ́n jẹ́ àfáà, kò dáwọ́ jìbìtì dúró. What are we now talking about? Just look at it. Ẹ wo tẹ́ ẹ gbọ́dọ̀ yẹn sìn, ẹ wo adúrú owó tó kó jẹ. Bọ̀ sàríà wà mẹ́, sàríà ò ní stop o, àbí? Àwọn ọmọ Yorùbá láwọn ò fẹ́ sàríà. Àwọn gómìnà nílẹ̀ Yorùbá láwọn ò fẹ́ sàríà. Kí wàá lẹ́jọ́ mbẹ̀? Gómìnà ìpínlẹ̀ Èkó lèmi ń retí kí gómìnà sọ̀rọ̀ ń sìn, torí àwọn ìgbésẹ̀ tó ń lọ lẹ́kọ̀ọ́ yẹn náà, they have to talk. Governor must talk, must address this issue. Wọ́n gbọ́dọ̀ address ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ok o, àwa kúkú ń sọ, à ń sọ o.
We hold those Sharia panels inside mosques. We don't use government courts. They are not courts. If they insist on being ignorant, then we will insist on our rights. Arbitration is our right, and from it we will move on to the court per se, because Sharia court is actually our right. We are begging the question when we ask only for Sharia panel. It is because we want peace in this part of the country. The other side have been harassing, intimidating, oppressing, persecuting, and it is time this stops. It's about justice, it's about equity, fairness, equal rights. There's no Sharia begging the question when we ask only for Sharia rights. There are three systems. After common law, under common law, you have the magistrate courts, high courts, courts of appeal. Yoruba Muslims or Muslims in the southern part of the country have nothing to rely on. They are robbed, they are denied, they are deprived, they are oppressed. And on several occasions, cases in courts, particularly on personal Islamic law, have been dropped. And the judges have ruled that they had no jurisdiction, that the court had no jurisdiction.
Ẹ̀yin èèyàn, ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá yìí, ẹ gbọ́, ta ló ń oppress ara wọn? Ta ló ń oppress Muslim? No, ó yẹ ká jẹ́ ká mọ àwọn tó ń oppress Muslim nínú gbogbo ẹ̀sìn tó ń bẹ Nàìjíríà. Ta ló ń oppress ara wọn? Ìjọba gbọ́dọ̀ tètè dìde kí wọ́n caution àwọn èèyàn wọ̀nyí, kán má dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá wà peaceful. Látayébáyé ni Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn àbáláyé ti jọ ń gbé papọ̀. Àfi tá a bá ń tanra wa lókù. Tẹ́yìn àgbààgbà tẹ́ bá lajúlẹ̀, ẹ̀yin ìjọba tẹ́ bá wòran kí wọ́n fi dá wàhálà lẹ̀, because tẹ́ bá wo gbogbo regions tó wà nílẹ̀ ní Nàìjíríà yìí, the most peaceful region, ilẹ̀ Yorùbá ni. Ó dàbí pé wọ́n ti fẹ́ sọ àlàáfíà ilẹ̀ Yorùbá yẹn, wọ́n fẹ́ sọ di rádaràda báyìí tíjọba ò bá tètè gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Àwọn èèyàn láwọn ò fẹ́, àwọn ò fẹ́ sàríà yìí, sàǹtẹnu pé sàríà ẹ gbọ́dọ̀ achieve ẹ̀ ní. Kí ló kàn wá pẹ̀lú sàríà? Ṣé sàríà ìjófin Yorùbá ni? Sójófin àwọn ọmọ Yorùbá ni?
Ṣé bófin ẹ̀sìn kan ni, ẹ̀sìn tí wọ́n mú wá láti ibì kan, kí Kìrìsìtẹ́nì náà wá láwọn fẹ́ gbé, àwọn náà fẹ́ impose òfin tiwọn? Láti nǹkan tá a ti ń sọ látijọ́ yìí nìyẹn. Àìmọye àwọn inú èmi tèmi ń sọ̀rọ̀ yìí, Mùsùlùmí ń bẹnu ọmọ ìyá tèmi tá a dẹ̀ jọ ń ṣe dáadáa, táwọn ò jẹ́ kẹ́sìn ó bá àárín wa jẹ́. Àìmọye ìdílé náà tó rí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àlàáfíà tó ń jọba yẹn, wọ́n fẹ́ domi àlàáfíà lẹ Yorùbá rú o. Ó dọwọ́ ìjọba, ó dọwọ́ ẹ̀yin àgbààgbà Yorùbá, ó dọwọ́ ẹ̀yin ọmọ Yorùbá láti dìde dúró tán. Sàríà ò ní dúró lẹ̀ Yorùbá o, whether they like it or not. Sàríà ò ní dúró, lágbára Ọlọ́run kò ní dúró. Èmi ò ní sọ jù yẹn lọ lórí aspect ibẹ̀ yẹn. Now, lórí tí wọ́n kó wọlé lónìí, that's the second part nílùú Èkó. Ó lágbára o. I was like, ṣé l'Ékòó náà ni wọ́n ti rí adúrú tó tó báyìí gbà? Inú ewu, ṣé inú ewu kọ́ la wà yìí? Wọ́ Ọlọ́run, kọ́lọ́n kó mọ̀ kó wa yọ báyìí. Ẹ̀yin náà, ẹ wò, ẹ wò, ẹ wò adúrú tí container ńláńlá. Àwọn wo ló ń múra ogun? Àwọn wo ló ń dáná ogun? Àwọn wo ló fẹ́ bà àlàáfíà wa jẹ́? Ẹ wò bí wọ́n ṣe lélẹ̀ rẹ́rẹ́rẹ́. Wọ́n náà hand over fún National Security Adviser, Alàgbà Nuhu Ribadu, bóyá tí wàá kó lọ ìlú Àbújá. Nítorí gẹ́gẹ́ tẹ́mi kàn mọ́ ni wípé àìmọye àwọn arms tí wọn ò rí gbà, àìmọye àwọn tí wọ́n ráyè smuggle wọlé successfully. Ṣé ẹ mọye, kí ni wọ́n ń pè é, ẹ mọye border tó wà Nàìjíríà? Ṣé gbogbo border yẹn ni wọ́n secure bí wọ́n ṣe secure Lagos? Àwọn ibìkan wà tó jẹ́nu gbóló jẹ́ pé àwọn ẹni bíi freely ni wọ́n ń kó wọlé. Ṣé gbogbo ibi táwọn Boko Haram akàntí ẹ̀gbóṣùbà kárí fáwọn ológun lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń ríṣẹ́ yẹn ṣe, wọ́n ń kó fáwọn bandit yẹn seriously ni. Ṣùgbọ́n kó tó di pé wọ́n wá ní upper hand lórí wọn, gbogbo ibi tí wọ́n dominate tẹ́lẹ̀ tí wọ́n ń kó gbogbo àwọn kìíní wọlé láti gbọ́ yìí, kí la ti fẹ́ sì yẹn sí? Àwọn òwò gan ló wà behind the kìíní? Àkókò ti tó tìjọba ò nídìí kí wọ́n hide wọn mọ́. Ẹ orúkọ wọn ta kí gbogbo ayé rí báwọn tí wọ́n fẹ́ dàrú, tí wọ́n fẹ́ kógun jà wá lélẹ́yìí. Ẹ̀yin náà ẹ wá dúró tí wọ́n kó wọlé, ẹ wò, ẹ wá dúró tí wọ́n kó wọlé. Ẹ̀rù Nàìjíríà bà mí o. Ìpínlẹ̀ Èkó lè ní ohun tí wọ́n ní handover lé NSA lọ́wọ́ ní National Security Adviser, láwọn nǹkan ìjà ogun tí wọ́n ti kó wọlé successfully, ṣùgbọ́n tọ́lọ̀ ń jẹ́ káwọn custom kí wọ́n rí gbà lọ́wọ́ àwọn tí wọ́n kó wọlé. Containers, containers ni ibẹ̀ ráwọn containers. Ẹ wò má ṣe tò wọ́n tán, tò wọ́n rẹ́rẹ́rẹ́. Kọ́lọ́n kókó ayọ̀ ní o. Ọwọ́ Ọlọ́run lẹ̀mí wá wà o. Ẹ bá gbọ́ Nàìjíríà, ọwọ́ Ọlọ́run ni. Gbogbo tó yẹ abójútó rè àbójútó yẹn. Sàríà yẹn ló wá jẹ wá lógún. Ìmọ̀ tí sàríà fẹ́ ṣe fún mi, bóyá sàríà ni ó jẹun ọrọ̀ oṣù kú mi san, àbí ni ó jẹun oṣù kú àwọn ọmọ mi san, àbí sàríà ni ó gbóúnjẹ sórí tébù fún mi. Kí ni benefit sàríà fún wa? Gbogbo tó yẹ abójútó rè kí gbogbo ó jọ sowọ́ papọ̀, ká sì rí àwọn ẹni bí tán fẹ́ dàlú wa rú, ká sì rí wọn tú bọ́. Àfi àfẹ̀tẹ́lẹ̀ àwa ń pàlàpàlàpà. Àwọn òròyìn tí mò ń gbọ́ nípínlẹ̀ Èkìtì, nípínlẹ̀ Oǹdó lẹ́ni, báwọn Fúlàní burúkú yẹn bí wọ́n tún ṣe ń sọ ṣẹ́ jí àwọn èèyàn gbé, kì í ṣèròyìn gidi. Gbogbo àwọn èèyàn wà bẹ́ẹ̀, à find solution sí. Tí ìbá kan jẹ́ pé a kàn jẹ́lu tó jẹ́ pé a máa ń gbàgbé kan, a tètè máa ń gbàgbé kan. Ṣèbínú ṣọ́ọ̀ṣì lọ́wọ́ ń jò ní làwọn ẹni bí yìí lọ tí wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni. Àwọn tí tó gbọ́ ọ̀rọ̀ Nàìjíríà má jẹun pa ẹni tó bá kú ní tiẹ̀ tán. Dọ̀la, èèyàn mélòó ni wọ́n rí mú? Ẹ mọ iye ẹ̀mí tí wọ́n fi ṣòfò, ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n pa lójoojúmọ́. Mélòó nú àwọn èèyàn láti gbá mú láti fi wọ́n jófin? Gbogbo àwùjọ kẹ́nu pọ̀ ká ṣẹ́gun àwọn ọ̀tá òde tí wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Ṣùgbọ́n àwọn ara wa, in the name of religion, àwa gan la fẹ́ dàbí tómi àlàáfíà ti ń jọba yẹn, a fẹ́ dá omi àlàáfíà yẹn, a fẹ́ dàrú. Àwa fúnra wa, àwa fẹ́ dàrú.
Ó wá kù sọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá, àwa tá a fẹ́ kílẹ̀ wa ó dàrú. Ó kù sọ́wọ́ gbogbo wa kí gbogbo wa dìde ká sọ̀rọ̀ torí àní mọ́ bàbá yìí lọ. Ní tó bá yẹ abójútó ní ẹjẹ́ abójútó, kò sí tó kan àwa pẹ̀lú sàríà. Torí ẹ̀yin èèyàn, ẹ bá mi share fídíò, ẹ jẹ́ wọ́n rìn dáadáa, ẹ jẹ́ ó go far. Tó bá lè kàn jọba aláàkó kan gbogbo wọn. Gómìnà ìpínlẹ̀ Èkó, àwọn náà ní láti sọ̀rọ̀ kí gbogbo àwọn ìpínlẹ̀ tó kù, gómìnà dancing governor, gómìnà Adeleke, káwọn náà sọ̀rọ̀. Kọ́mọ́ ti torí personal abuse kí ogun wa dákẹ́. No, this is the time to talk. Ẹ̀yin yẹn wa, mi ò ní rí jù báyìí lọ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo ẹni bá dúró kó wọn dalẹ̀ Yorùbá rú, láṣẹ Elédùmarè, àá fi wọ́n ṣàtẹ̀gùn ni, àá fi wọ́n rebuild ilẹ̀ Yorùbá ní lágbára Ọlọ́run. Kò ní dàrú o, ilẹ̀ Yorùbá ò dàrú. Ẹ ṣeun, ẹ bá ń ṣe àìjẹ́ ogbó fa ẹ̀ dáadáa. Ẹ tó bá tún dìgbà míì, bàbá tún rí tuntun, á tún wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun. Ẹ tẹ́ tí follow wa, ẹ follow wa. Ẹ tẹ́ tí subscribe, ẹ subscribe. Ẹ bá ti subscribe tán, ẹ gbọ́ lékè ní agogo yẹn, ó máa fún yín options tó pọ̀. All wà lára nǹkan tó máa gbé wá. All yẹn ní kẹ́ ọ̀rá tẹ̀. Bàbá ń ṣe live show, bàbá fi fídíò sórí ìkànnì wa, ìyẹn lẹ́jẹ̀ ní àkọ́kọ́ tẹ́mọ̀ rí gbogbo àwọn program yẹn. Ẹ ṣeun. Tó bá tún dìgbà míì, á tún jọ pàdé. Àràbà Tẹlifíṣàn náà ni ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.